Ẹ̀yin onílàákàìdà nílẹ̀ Yorùbá, ẹ̀yin agbára ìjọba dà? Tẹ́ ẹ̀ bá tètè paná tó fẹ́ jò ní Old Ọ̀yọ́ National Park, yẹkùnù wàkúdà jùsàtún wa. Tí iná yẹn bá lọ jò pẹ́rẹ́, ó possible kó jẹ́ pé egungun orí èèyàn àti egungun gbáàyà èèyàn ni wọ́n á fi koná tó fẹ́ jò. Fàyínà náírà bí wùdẹ́ ètò sìkà fàyínà lè hárùbà àbúwálùwálù kàlámù fàkúlùtù mí náà tààjú bí láyé
Lẹ́yìn ṣeré
àìkọ́ dúnlé ọmọ
ìyàtọ̀ àmúlẹ̀yàmú.
Àìkọ́
dúnlé ọmọ ìyàtọ̀ àmúlẹ̀yàmú.
Mo sọ pẹ̀lú ìyanu, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá dà? Ẹ̀yin tẹ́ ń bára yín jà lórí ọ̀rọ̀ ẹ̀sìn, tá a bá ń tara wa jẹ lókù láti máa sọ pé ó tún kà àwọn àgbà kan lé. Gbogbo wa yìí náà ni wọ́n ti jásẹ́lé lórí àwa gángan làgbà. Ẹ pè pàdé àgbà ilẹ̀ Yorùbá. Gbogbo àwọn tẹ́ ń rí yẹn, àwọn náà ti dàgbà. Bí baálé ilé wọn bá ń bẹ lé, àwọn náà ni wọ́n fọ̀rọ̀ lélẹ̀. Ẹ̀yin tẹ́ ti wọ 50 upward, 40, 50, ẹ pera yín jọ. Ẹ má jẹ́ kílẹ̀ Yorùbá ò lànà bí apá kan ilẹ̀ Haúsá ti lànà. Nítorí fẹ́ ṣẹlẹ̀, ẹ wo àwọn tí wọ́n wọ Zamfara, àwọn náà ní ẹ wọ̀lú yìí o. Record àgbáyé ó gbé wípé láàrin 2011 sí 2021, tí sọdún mélòó, ọdún 10 àbọ̀dún 19, ọdún 10, wọ́n làwọn tí wọ́n ti pa ní Zamfara nìkan. Ẹ lọ wo lórí íńtánẹ́ẹ̀tì, record tó wà, wọ́n ní wọ́n lé ní 10,000 yẹn láwọn tí wọ́n ti pa. Àwọn tí wọ́n wá displace, tí wọ́n lé kúrò lábúlé wọn, lé kúrò nílùú wọn, àwọn tí wọ́n wá displace, wọ́n ní wọ́n lé ní 2 million èèyàn. Àwọn abúlé ìlú tó ti dahoro, wọ́n lọ fẹ́ tó 50. Ẹ lọ orí íńtánẹ́ẹ̀tì, ẹ lọ kà á, ẹ lọ Google ẹ̀. Bó ṣe wá rí ní Zamfara, bẹ́ẹ̀ náà lórí ní Borno níbi tó ti kọ́kọ́ bẹ̀rẹ̀ nínú igbó Sambisa. Wọ́n láwọn tí wọ́n pa látàrí wàhálà igbó Sambisa, wọ́n ló lé ní 20,000 èèyàn. Lára wọn làwọn ọmọ Chibok girl 276 tí wọ́n kó ń jọ sí díẹ̀ ní àmọ̀rí padà. Majority àwọn ọmọ yẹn ló mọ̀ bá ìṣẹ̀lẹ̀ yẹn lọ. Àwọn tí wọ́n padà gan, 80% tí wọ́n ló dé toyúntoyún. Wọ́n lọ lọ́mọ tí ò tí bàlágà, tí ò tí jábàlẹ̀. Wọ́n dé, wọn màdámù ni wọ́n bá dé, màdámù Chibok girl ni wọ́n bá dé lọ́dún náà lọ́hùn. Ẹ wo àdánwò tí ń ṣẹlẹ̀ nílùú yẹn. Bó ṣe wá yí lọ tó yí bọ̀, kò títún tán síbẹ̀. Wọ́n tún wá ní títí dìsín, ogun yẹn ò tí stop. Iye sójà tó ti bá wàhálà yẹn rìn, àwọn iléeṣẹ́ ológun ló lè sọ figure, torí iléeṣẹ́ ológun gbìyànjú, àmúmi pọ̀jọ kà lọ. Bó ṣe wá rí yẹn, àwọn yìí kan náà wọ́n ti wá wọ Old Ọ̀yọ́ Empire àbí Old Ọ̀yọ́ National Park. Tá a bá sọ́ra, ti Old Ọ̀yọ́ yóò fẹ́ burú ju àti Zamfara àti Sambisa, yóò fẹ́ burú ju méjèèjì lọ, nítorí pé enabling environment ó ń bẹ fún wọn ní Old Ọ̀yọ́ National Park ju àyè méjèèjì lọ. Màá ṣàlàyé lórí ẹ̀ kí ló dé tí mo fi pariwo báyìí. Alukurani ní la'in shakartum lazidanakum wa la'in kafartum inna adhabi lashadid. Quran chapter 14 verse 7. La'in shakartum, bẹ́ẹ̀ bá mọ iye orí Ọlọ́run, oore tọ́lọ̀ ń bá kó sí ẹ nígbà tó o bá tètè lótó lóore, Ọlọ́run ní mi ò ní jẹ́ kó tán, màá máa jẹ́ kó pọ̀ ni. Àmọ́ tí mo bá gbé oore sọ́dọ̀ rẹ, tó o bá tètè identify rẹ̀, oore yẹn ó dàdánwò, yóò dìyà, yóò di fìtínà sóńtọ̀ ọ̀hún lọ́rùn. Orí Ọlọ́run lọ́lọ́run sọ sí igbó Old Ọ̀yọ́ National Park. Tàbá tí federal government bá maintain solid mineral tí ń bẹ ní Old Ọ̀yọ́ National Park, yóò lójú state tí ó lówó tó Ọ̀yọ́ State ní gbogbo Nàìjíríà. Nǹkan yẹn làwọn wá kiri, nǹkan yẹn ni wọ́n ranjú mọ́. Ní Sambisa, wọ́n rí lithium díẹ̀ ni wọ́n fi jókòó kabẹ̀, kò tó nǹkan. Àmọ́ ìgbà tí wọ́n dé Zamfara, wọ́n rí gold. Wọ́n lé gbogbo àwọn ará abúlé yẹn dànù, wọ́n take over, wọ́n bẹ̀rẹ̀ sí wa gold. Chopper ń wá láti gbé, wọ́n load ẹ̀ sórí truck, truck ń gbé lọ sí port láti gbé lọ ìlú òyìnbó. Àwọn òyìnbó ń kóbọn fún wọn, wọ́n ń kó nǹkan ìjà fún wọn, wọ́n ń kó billion dollars fún wọn. Tí wọ́n bá ń kidnap, wọ́n fi ń cover ni. Àwọn tí wọ́n ń kidnap yẹn, owó tí wọ́n rí ń bẹ̀ kò tó nǹkan kan nínú owó tí wọ́n rí nínú nǹkan tí wọ́n wà nínú ilẹ̀. Àmọ́ wọ́n fi yẹn cover káwọn kan lè mọ́ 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 kí ló jẹ́. Ẹ wá wò, tẹ́ ẹ bá wá kúrò ní Zamfara, ẹ lọ sí Bọ̀rọ̀nù. Láti Bọ̀rọ̀nù, wọ́n rí díẹ̀ ńbẹ̀. Àmọ́ ìgbà tí wọ́n dé Zamfara, wọ́n rí gold. 10% lithium tí wọ́n rí times 10 ni mo fẹ́ wí, times 10 ní lithium tí wọ́n rí díẹ̀ ní Zamfara àti kínkínní ní Bọ̀rọ̀nù, times 100 díẹ̀ ní bẹ ní Old Ọ̀yọ́ National Park. Ẹ lọ wádìí, ìjọba náà ti mọ̀, federal government ti mọ̀, àmọ́ ìtètè múra ńlọfẹ́ dá wàhálà lẹ́ báyìí. Lórí àjọ àgbáyé, gíráàmù ẹyọ kan, kílógíráàmù ẹyọ kan lithium tí ń bẹ ní Old Ọ̀yọ́ National Park, wọ́n ń tà ní 23.80 per kilogram, $23.80 per kilogram. Ètò mi pé dédé àpò sìmẹ́ǹtì tí wọ́n bá gbé sẹ́yìn ọ̀kadà, tí wọ́n bá calculate ẹ̀, kì í sọ̀rọ̀ $2,000. Ìyẹn tí wọ́n bá tà ní sọ́lẹ̀, tó bá ìdí pé load ẹ̀ sí truck, ó di billions of dollars. Eléyìí ni wọ́n ń kó níbẹ̀. Kódà gold, wọ́n ní tó ń bẹ lórí ilẹ̀ yẹn. Ẹlẹ́ẹ̀kẹta tí ń bẹ ń bẹ, wọ́n ń pè kan ní tantalized gemstone. Tantalized gemstone ní gbogbo àgbáyé, wọ́n lélẹ̀ tí ń bẹ ní Old Ọ̀yọ́ yẹn ló value jù. Àwọn nǹkan wọ̀nyí ní bẹ́ẹ̀. Àwọn nǹkan wọ̀nyí làwọn ọ̀gá ńlá ni wọ́n wá fún, òun ni wọ́n wá jókòó tẹ̀. Wọ́n ti mine nǹkan ní Old Ọ̀yọ́ yẹn nísìn, ó ti lé lọ́dún 3, ó ti lọ bí ọdún 5. Gbogbo abúlé tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ò lè sọ pé àwọn ò mọ̀ pé wọ́n wá ń jí, wọ́n máa wá wà nǹkan bẹ́ẹ̀, nítorí pé majority baálẹ̀ ní tí wọ́n fi ń so oúnjẹ nìyẹn. Majority àwọn ọ̀dọ́ ìlú tí wọ́n ń kọ̀ ọ̀kadà, tí wọ́n bá di lithium sínú sakasaka, tí wọ́n gbé sẹ́yìn ọ̀kadà rẹ̀ pé kó lọ bá wọn já ní Màyá tàbí kó já ní Kìsí, ó ti mọ̀ yí pé ìrìn tí ò tó ìrìn 30 minutes, 12,000 wọ́n gbà lórí ẹ̀. Àwọn yẹn náà ń ṣiṣẹ́ fún wọn. Abúlé yẹn, tí wọ́n bá load oríṣiríṣi, torí truck ò lè débẹ̀, ọ̀kadà náà fi máa ń gbé majority. Eléyìí tó bá weight ní wọ́n máa ń lo chopper láti wá gbé. Ọ̀rọ̀ tí wàá tán síbẹ̀. Lọ́jà àgbáyé, wọ́n ní wọ́n ń ta lithium tó bá kún truck ńlá kan, ó lè worth $37 billion lọ́jà àgbáyé. Nǹkan yìí ló wá wà ní ilẹ̀ Yorùbá, ló wà ní Old Ọ̀yọ́ National Park. Nínú gbogbo àwọn mineral resources tá a kà sílẹ̀, lithium ló value jù mbẹ́ o. Lithium wọ́n ju petrol lọ by far. Ìlú tí a bá ti rí lithium kì í ṣẹgbẹ́ ìlú tó lépo, nítorí pé kí ni? Lithium ní ọ̀kan yìí petrol. Lithium òun ni wọ́n ń lò fún tí wọ́n ń pè ní EV. Lithium òun ni wọ́n fi ń ṣe bátìrì, gbogbo bátìrì, rechargeable battery. Tí ò bá sí lithium, kò lè sí ti ń jẹ́ rechargeable battery. Bákan náà, lithium ní bẹ lára fóònù. Lithium ni wọ́n fi ṣe fóònù tá à ń gbé kiri. Lithium ni wọ́n fi ń ṣe solar light. Lithium ni wọ́n fi ń ṣe electric car. Lithium ní bẹ lára aeroplane tí fi ń fò. Lithium yẹn ni wọ́n bẹ ní Old Ọ̀yọ́ National Park. Ẹ wá ní wọn ní takú síbẹ̀, wọ́n tún wá lọ́kàn tún wá wà. Irú lithium tí ń bẹ ní Old Ọ̀yọ́ National Park, ẹ lọ Google ẹ̀, wọ́n pè ní most significant lithium pegmatite. Most, ẹgbọ́n mi yé, most significant lithium pegmatite ní bẹ ní Old Ọ̀yọ́ ní gbogbo àgbáyé. Ó better ju oil àti gold lọ nígbà 100. Òun ní bẹ́ẹ̀. Kí wàá ló dé táwọn ọ̀gá ńlá fi wá wọ Old Ọ̀yọ́? Wọ́n rí Old Ọ̀yọ́ bíi ibi tó tí wọ́n da nǹkan bo àwọn lójú látijọ́ ìpè káì, irú bíbà yìí ń bẹ làwọn ń jẹ ìyà ní north. Kí ló dé tí wọ́n fi rò bẹ́ẹ̀? Ẹ Yorùbá jáwárí ńlímì láàbùbí.
Làkìlálì àtàmímọ̀ yàgòdò lè wà fànà.
Làkìlálì
Làkìlálì àtàmímọ̀ yàgòdò lè wà fànà.
Mo ní àwọn ọ̀rọ̀ lẹ́nu tó jẹ́ pé kí n sọ jáde.
Yorùbá jáwárí.
Ẹlòmíì ó dẹ̀ tag mi pé mi ò mọ̀ lọ́gbọ́n.
Yàgò
Aláìmọ̀ká òpònú èèyàn ó sọ yí pé kò sọ́lọ́ lọ́dọ̀ ẹ̀. Làkìlálì àǹtàmímọ́
yàgòdò lè wà fànà. Làkìlálì àtàmímọ̀ yàgòdò lè wà fànà.
Kí ló dé tí a fi rí igbó Old Ọ̀yọ́ National Park as ibi tó better táwọn ò rí látijọ́ yìí, tí wọ́n wá yàwó bobẹ̀? Àkọ́kọ́ ní tó jẹ́ kí wọ́n rí bẹ́ẹ̀, advantages ni pé one, ibẹ̀ close sí Lagos Airport. Tí wọ́n bá ń bẹ ní Sambisa, tí wọ́n bá load tàbí ní Zamfara, truck yóò lu ọ̀sẹ̀ kan tàbọ́jọ́ 5 kó tó dé port l'Ékòó níbi tí wọ́n ti kó sójú omi. Àmọ́ tó bá jẹ́ ní Old Ọ̀yọ́ ní ìrìn wákàtí 6 sí 8 láti Gbẹ́tì, ó ti gbé dé bọ̀. Wọ́n kó díẹ̀ díẹ̀ díẹ̀, wọ́n load ẹ̀. Àárín ìgboro náà ti ń load ẹ̀, wọ́n ti kó dé pọ̀. Ìyẹn àǹfààní àkọ́kọ́, closer to Lagos port. Àǹfààní ẹlẹ́ẹ̀kejì òun ni wípé ibi táwọn ń tà ń pè ní Old Ọ̀yọ́ National Park yìí, àlàáfíà ń bẹ fáwọn ń bẹ, àwọn ò lọ́ta ní Sambisa àti ní Zamfara. Wàhálà sójà àtàwọn JTF ti pọ̀ jù. Àmọ́ ní Old Ọ̀yọ́, wọ́n ti ń bẹ́ ń bẹ́ ń sìn, ó súnmọ́dún 1, ó súnmọ́dún 2, bí ó bá ti súnmọ́dún 3, wọ́n ń wá gbòòrò wá ra oúnjẹ. Àwọn aráàlú wọn ò lè sọ pé àwọn ò mọ̀ páwọn kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n ra oúnjẹ lọ́wọ́ àwọn. Wọn lè sọ bẹ́ẹ̀. Àwọn ni wọ́n ń ta oúnjẹ fún wọn, torí pé wọ́n ti mọ̀ pé àwọn ọ̀gá ńlá ó padà dé. Wọ́n ti ń pa àwọn èèyàn nípakúpa ń bí ọjọ́ ti pẹ́, tẹ́nìkan ò mọ̀, tó ń kálukú wọn mọ́ra nítorí owó tí wọ́n rí ń bẹ̀. Number three, nítorí advantage fún wọn, ó easy fún wọn láti gbé nǹkan sórí ọ̀kadà láti Old Ọ̀yọ́ tí ó dẹ̀ lọ́jà ní Ìgbẹ́tì tàbí ní Kìṣí, níbi tí truck ó ti load ẹ̀.
Ìrìn wákàtí 6 ó ti dẹ́kọ̀. Kò sírú ẹ̀ ní Sambisa, kò sírú ẹ̀ ní Zamfara. Wàhálà ni wọ́n fi gbé nǹkan kọjá bẹ̀. Àǹfààní ẹlẹ́ẹ̀kẹrin, wọ́n tún wá rí i pé igbó Old Ọ̀yọ́ National Park, ó link Benin Republic, ó link Kútọ́nù, níbi tí òkun míì wà táwọn ti lè load. Táwọn bá gbéra, kò lè tó wákàtí 8 táwọn fi bára wọn ní Benin Republic, táwọn bá tọ inú igbó pẹ̀lú ọ̀kadà. Ìyẹn náà bẹ lára ṣẹ lára dí tí wọ́n fi rí bẹ́ẹ̀ yẹn gẹ́gẹ́ bí ibi pàtàkì. Ìkarùn, wọ́n rí pé owó táwọn ọ̀nà láti gbé nǹkan yẹn rìn, ó máa kéré. Wọ́n tún wá rí pé lower cost of violence ní bẹ níbẹ̀. Ìkẹrin, wọ́n wá rí wípé ní Sambisa Forest, apá majority Sambisa yìí tó jẹ́ forest ń bẹ ò tó nǹkan, àwọn desert ń bẹ ń bẹ. Ó easy láti máa ju bọ́ǹbù sáwọn láti orí plane tíjọba bá determine bẹ́ẹ̀, bíjọba ṣe ṣe kọjá ń bẹ́ẹ̀. Àmọ́ ní Old Ọ̀yọ́, igbó tó gbò rúrúrú ni wọ́n lè rí ti ń bẹ lábẹ́. Old Ọ̀yọ́ wá ní ó wá tóbi, títóbi Old Ọ̀yọ́, tí mi bá ṣe mistake, bẹ́ẹ̀ ni pé two, máa padà rántí ẹ̀, two point some twenty something kilometre, 24 kilometre square meters, tí mi bá ṣe mistake. Old Ọ̀yọ́ National Park, ó ju ìlú Ìbàdàn lọ ní títóbi. Tá a bá yọ àwọn local government àrọ́kọ kúrò, ó tóbi ju gbogbo ìlú Ìbàdàn lọ níbi tó tóbi dé. Igbó wa ní gbogbo ẹ̀ tó bò rúrúrúrú, igi 500 ọdún bẹ́ẹ̀ tẹ́nìkan òge, igi tó nǹkan ti dára bàkàbẹ̀ tí wọ́n lè tẹ́jì síbẹ̀. Àwọn kan bẹ́ẹ̀, oríṣiríṣi camp níbẹ̀ níbẹ̀, oríṣiríṣi ìlú, oríṣiríṣi abúlé làwọn náà ti tẹ̀dó síbẹ̀, tó jẹ́ wípé solar ni wọ́n ń lò tí wọ́n fi ń gbádùn ayé. Kódà àwọn náà ní alága wọn, ní chairman láàrin ara wọn bẹ̀ ní Nàìjíríà kan náà. Yorùbá jáwárí límì láwà bòbí.